Fídíò yìí wà fún àwọn tó jẹ́ pé à ń ṣe forex trading, à ń ṣe crypto, à ń ṣe stocks, à ń ṣe commodity tàbí à ń ṣe indices nínú ọjà. Now, ó ní strategy kan tó jẹ́ pé àwọn èèyàn máa ń béèrè ìbéèrè ẹ̀ ní ọwọ́ mi ní àìmọye ìgbà. Mo ti fi ìdáhùn sí ìbéèrè yìí ní àìmọye ìgbà. Ìbéèrè yìí dá lórí order block trading strategy. Order block trading strategy. Báwo ni a ṣe lè máa lo order block trading strategy láti lè máa trade forex, cryptocurrency, stocks, commodity tàbí index market? Báwo ni a ṣe lè mọ order block tó ní agbára nínú? Báwo ni a ṣe lè mọ order block tó ní ìrẹ̀wẹ̀sì nínú? Báwo ni a ṣe lè mọ order block tó jẹ́ pé páńpẹ́ ni nínú ọjà? Báwo ni a ṣe lè mọ order block tó ní agbára láti lè fún wa ní èrè tó pọ̀ nínú ọjà, ìyẹn tá à ń pè ní quality order block? Nínú fídíò èní, mo máa tan ìmọ́lẹ̀ sí order block trading strategy. Mo nígbàgbọ́ pé tá a bá ti lè wo fídíò yìí tán, àwa náà á mọ̀ bí a ṣe lè máa trade order block láti lè máa mú èrè wọlé. Order block, ó jẹ́ strategy tó ní agbára gan. Tí a bá mọ̀ bí a ṣe ń lò ó, ó máa ràn wá lọ́wọ́. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́ lu fídíò yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ comment, ẹ share fídíò yìí, ẹ wo caption tó wà lórí fídíò láti lè tẹ̀lé wa ní orí YouTube channel wa. Ó ṣe kókó kẹ́ ẹ comment, ẹ comment "ó wù mí", ẹ comment "ẹ ṣé", tàbí kẹ́ comment "order block". Tẹ́ bá ti comment, algorithm platform yìí ó máa máa suggest fídíò wa sí yín. Ní báyìí, ẹ comment báyìí. Ẹ jẹ́ ká wọnú order block trading strategy tutorial guide yìí tí màá lè máa tàn mọ́lẹ̀ sí, tí ẹ lè máa mọ àwọn èròjà tí ó yẹ kí a máa rí tàbí ó yẹ ká fi mọ́ order block tàbí máa fi ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Ó yá. Order túmọ̀ sí pé bóyá rírà ni tàbí títà ni. Block yìí wá fi ń hàn agbára tí ó wà níbi tí àwọn èèyàn ti rà tàbí ibi tí wọ́n ti tà, bí ó ṣe ní agbára sí tàbí bí ó ṣe pọ̀ sí. Fún àpẹẹrẹ, tá a bá rí i pé ibìkan nínú ọjà, àwọn tó rà wọ́n pọ̀ ńbẹ̀ tàbí àwọn tó tà wọ́n pọ̀ ńbẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, a lè sọ pé ibẹ̀ yẹn order block ni. Ṣùgbọ́n ká tó lè sọ pé order block tó jọ ojú tàbí tó ní agbára nínú, ó ní àwọn nǹkan márùn-ún tá a gbọ́dọ̀ rí ní orí chart yẹn tàbí ní ìpìlẹ̀ order block yẹn. Now, ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Ohun alákọ̀ọ́kọ́ tá a gbọ́dọ̀ rí nìkan tá à ń pè ní sweep of liquidity tàbí liquidity grab. Àwọn kan máa ní buy side liquidity, sell side liquidity, false breakout, trap, kìíní kan trap, no manipulation, whatever tẹ́ bá fẹ́ pè, orúkọ korúkọ tẹ́ bá fẹ́ pè, tí a bá fẹ́ pè ní ọ̀nà tó rọrùn jù, false breakout tàbí ẹ̀tànjẹ ègé nínú ọjà. Now, alákọ̀ọ́kọ́ yẹn ni a máa pè ní sweep. Sweep yìí, àwọn kan wọn ò tí mọ̀ still now. Now, tá a bá nìkan jẹ́ sweep, jẹ́ ká sọ wípé fún àpèjúwe, ọjà ń lọ sí ìsàlẹ̀, ó ń lọ sí ìsàlẹ̀, a mọ̀ pé ọjà yìí ń lọ sí ìsàlẹ̀ ni. Ó ń fún wa ní low high, low high, lower low, lower low. A ti mọ̀ pé ká máa tẹ̀lé ọjà yìí lọ sí ìsàlẹ̀. Tó bá ti wá sí òkè, ká ṣe kí ni? Ká wá bá yẹ fẹ́ tà wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ní òjijì, ọjà yìí ṣe kí ni? Ó yíra padà, ó lọ sí òkè. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí ó fẹ́ tà ń bí, ó gé wọn ní ègé, ó sweep wọn out, ó tọ̀ wọ́n jẹ. Ó wá da sell side liquidity tàbí liquidity grab tàbí false bearish breakout. Orúkọ tí ó bá wù tí ẹ fẹ́ pé kò matter, but ẹ ní láti mọ̀ nǹkan tí ọjà ń sọ níbí. Now, a ti ní sweep níbí x. Now, alákọ̀ọ́kọ́ kan tí a kọ́kọ́ gbọ́dọ̀ rí ni tí a bá fẹ́ wá order block tó ní agbára nínú. Ṣé ń dé? Now, jẹ́ ká tẹ̀síwájú. Now, tá a bá ti wá rí sweep yìí tán, the next thing tá a gbọ́dọ̀ rí ni pé sweep yìí, ó gbọ́dọ̀ fún wa ní FVG. Now, FVG, ní kíláàsì tí ó kọjá tàbí ní fídíò tí mo ṣe tó kọjá, mo ṣàlàyé nípa FVG. Mo ní pé FVG ó ń sọ fún wa bí agbára ṣe pọ̀ sí ní ọwọ́ àwọn tí ó ń rà tàbí àwọn tó ń tà nínú ọjà. Now, FVG yìí ni a ń pè ní fair value gap. Mo ní fídíò tí mo ṣe ní orí topic yìí. Now, ẹ̀yin tí ẹ ti subscribe sí YouTube channel wa, ẹ lo àsìkò yìí láti wo caption tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀, kẹ́ ẹ fi lọ search wa ní orí YouTube wa, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ wá fair value gap yìí ní orí YouTube channel wa láti lè lọ wo fídíò yìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ lọ wo fair value gap fídíò yìí ní orí YouTube channel wa. Ẹ subscribe tẹ́ bá ti wò tán. Now.
Tí a bá ti rí sweep bí eléyìí, tá ti ní sweep ńbí, ó lè jẹ́ òkè ni a ti ní sweep, ọjà tó ń lọ sí òkè, tá wá ní sweep bí eléyìí. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ rí tí ó máa tẹ̀lé ni pé a gbọ́dọ̀ rí FVG. FVG yìí ń sọ fún wa agbára tí ó pọ̀ tí ó yí ọjà yẹn padà gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí òkè tàbí gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí ìsàlẹ̀. FVG. Now, mo sọ fún wa pé FVG wa, candlestick mẹ́ta ni a nílò tá a bá fẹ́ wá FVG jáde. Now, mo ní pé fún bullish FVG, òun ni FVG tó máa jáde ní ọjà tí ó ń tà tó fẹ́ yí ọjà yẹn padà sí buy. Fún bearish FVG, ìyẹn ni candlestick tí ó jáde tó fẹ́ yí ọjà yẹn padà sí ìsàlẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń rà lọ tẹ́lẹ̀. Now, tá a bá fẹ́ wo bullish FVG, a máa ní kan bí eléyìí, a ní candlestick ẹlẹ́kejì bí eléyìí, a ní ẹlẹ́kẹta bí eléyìí. Now, eléyìí tó wà ní àárín ní FVG wa ti máa jáde. Now, ìkan tá a gbọ́dọ̀ rí ni pé, ṣe rí ìhó tàbí upper shadow tí ó wà ní orí candlestick alákọ̀ọ́kọ́ yìí kò gbúdọ̀ wọnú ara candlestick ẹlẹ́kejì tán. Now, candlestick ẹlẹ́kẹta tó wà níbí, ìrù ẹ̀ tàbí lower shadow ẹ̀ kò gbúdọ̀ wọ ara candlestick ẹlẹ́kejì tán. Tí ìhó tàbí upper shadow candlestick alákọ̀ọ́kọ́ tó bá wọnú ara ẹlẹ́kejì tán, tí ìrù candlestick ẹlẹ́kẹta tó wọnú ara ẹlẹ́kejì tán, a ní FVG mọ́. Ṣùgbọ́n a gbúdọ̀ rí pé àyè wà láti lè rí space ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta. Tí space yẹn bá ṣe pọ̀ sí ní ara candlestick ẹlẹ́kejì ló máa sọ fún wa pé FVG wà nínú ọjà. Now, tí a bá ti rí FVG yẹn tán dẹ̀, a ti rí àwọn factor ẹlẹ́kejì. Now, kò kí wá ń ṣe wípé ká kàn máa ṣí chart wa ká máa rí FVG. A gbúdọ̀ rí fair value gap tí volume pọ̀ dáadáa nínú ẹ̀, ìyẹn tó pọ̀ tí ó farahàn yín pé agbára wà nínú ọjà fún àwọn tó fẹ́ ṣe ìyípadà nínú ọjà tàbí àwọn tó gé ègé nínú ọjà. Now, ìyẹn ni mò ń pè ní volume. Ìyẹn ni ẹlẹ́kẹta. Volume gbúdọ̀ wà nínú ọjà yẹn. Tí volume bá ti jáde, candlestick yẹn gbúdọ̀ tóbi dáadáa. Kò kí ń ṣe ká máa rí fair value gap tí ó kéré. Tí a bá rí fair value gap tí ó kéré, ó lè ṣiṣẹ́, ṣùgbọ́n agbára ẹ̀ ò fi bẹ́ẹ̀ jinlẹ̀ dáadáa bí tó bá tóbi dáadáa nínú ọjà. So volume ṣe kókó. Now, tá a bá wo ti bearish FVG náà, a máa ní candlestick mẹ́ta bí eléyìí. Bearish ní àwọn candlestick wọ̀nyí, right? Now, ṣe rí upper shadow candlestick ẹlẹ́kẹta tó wà nísàlẹ̀ kò gbúdọ̀ wọ ara candlestick ẹlẹ́kejì tán. Now, candlestick alákọ̀ọ́kọ́ tí ó bẹ̀rẹ̀ bearish yẹn, ìrù abẹ́ kò gbúdọ̀ wọ ara candlestick ẹlẹ́kejì tán. Tí ìrù abẹ́ tó bá wọ ara candlestick ẹlẹ́kejì tán, tí upper shadow tàbí ìhó tó wà ní orí candlestick ẹlẹ́kẹta tó bá wọ ara candlestick ẹlẹ́kejì tán, tó wá di pé ìrù candlestick alákọ̀ọ́kọ́ àti ìhó candlestick ẹlẹ́kẹta tó wá kan ara wọn, a ní fair value gap mọ́ nìyẹn. Now, tí ò bá ti kanra wọn, tá a bá ti ní àlàfo ní àárín ẹ̀, a ní FVG wa nìyẹn. FVG yẹn gbúdọ̀ gùn dáadáa, ó gbúdọ̀ tóbi dáadáa. Ìyẹn candlestick ẹlẹ́kejì yẹn, ó gbúdọ̀ tóbi dáadáa. Tá a bá ti rí ìyẹn ní volume. Now, candlestick alákọ̀ọ́kọ́ yìí, ìyẹn ló máa fún wa níbi something like bí sweep. Tó bá yẹ pé fún ti buy ni, àní bí eléyìí. Ẹlẹ́kejì ló máa something like this, ló máa fún wa bí sweep. Ṣó yé wa? Now, tá a bá ti rí àwọn nǹkan bí eléyìí ní orí chart wa, tí mọ̀ pé okay, a ti ní volume, a ti ní kíni, a ti ní FVG, a ti tún ní kíni, a ti ní sweep, a ti ní mẹ́ta. Now, ṣé wá rí FVG tí a ní yìí, bírú bullish FVG tí a ní yìí, ìrù candlestick ẹlẹ́kẹta yìí kò gbúdọ̀ wọ ara candlestick ẹlẹ́kejì yìí. Bẹ́ẹ̀ náà ni ìhó candlestick alákọ̀ọ́kọ́ yìí kò gbúdọ̀ wọ ara candlestick ẹlẹ́kejì yìí. Tí ò bá ti wọ ara ẹ̀, ìyẹn là ń pè ní unmitigated. So ẹlẹ́kẹta, ẹlẹ́kẹrin, a gbúdọ̀ rí pé unmitigated, ìyẹn ní túmọ̀ sí pé price ò tí ì wọnú candlestick ẹlẹ́kejì. Ẹ ká sọ pé fún àpẹẹrẹ, ìrú wọnú ẹ̀ bẹ́lẹ̀ yìí, ó ti wà mitigated. Ìyẹn túmọ̀ sí pé ó ti wà mitigated nìyẹn, so a lè lò ó. Tàbí tá a bá rí kan bí eléyìí, no, ó ti wà mitigated, a lè lò ó. Àlàfo gbúdọ̀ wà. Tí àlàfo yẹn bá ṣe fẹ̀ sí ló máa sọ fún wa pé fair value gap yìí ó ní agbára nínú. Bẹ́ẹ̀ náà ni bearish náà. Bearish ní tá a bá lọ rí pé lè ní ìró olórí tó wọ ara ilé, ó ti wà mitigated, àti lò ó. Tá Tàbí tí ìrù eléyìí tó jìn sí ìsàlẹ̀ bí eléyìí, kò sí fair value gap ń bí mọ́ nìyẹn, ó ti wà mitigated. But tí ò bá ti sí ìrù ní abẹ́ àti òkè tí a rí àlàfo dáadáa, ìyẹn túmọ̀ sí pé unmitigated. Ẹlẹ́kẹrin ti dúró. Eléyìí tó wá ṣe bambari táwọn èèyàn máa ń gbàgbé nípa ẹ̀, tí wọ́n máa ti rí mẹ́rin tàbí mẹ́ta ẹ̀ tí wọ́n máa ń gbàgbé ni break of structure. Break of structure yìí ṣe kókó gidi gan ni. BOS eléyìí sọ fún wa pé fair value gap, order block, sweep tí a ní, ṣé ó fún wa ní break of structure? Now, tí ọjà bá ń lọ sí òkè, tá a bá ní something like bí sweep ń bí, ta ní FVG wa ń bí, ta ní gbogbo volume, ta ní gbogbo tó yẹ ká ní bí tí ò wà mitigated. Now, a gbọ́dọ̀ rí pé price ṣe kí ni, ó fún wa ní break of structure. Tó bá fún wa ní break of structure ń bí, tí price padà wá sínú ẹ̀, a lè wá trade ẹ̀ fún buy. Ṣé yẹn yé wa? Now, tó bá yẹ pé fún ti sell ni, bóyá sell market ń ṣe, market ń bọ̀ bẹ́lẹ̀. Now, èèyàn fẹ́ wá rà, ó sweep wọn out, ó wá wá bẹ́lẹ̀. Now, a ti ní sweep wa ń bí, a ti ní kí ni, BOB wa ń bí, a ti ní fair value gap wa ń bí, a ti ní volume, a ti ní gbogbo ẹ̀. Now, a ti ní gbogbo ẹ̀. Now, tí price bá padà wá, ó gbúdọ̀ wá kó break structure tó wà ń bí. Tí ò bá break structure yìí, a lè trade ẹ̀. Now, tó bá ti break structure yìí, tí price bá wá retrace padà sínú ẹ̀, tó wá fill FVG tó wà ń bí, then a lè wá trade ẹ̀ fún sell nínú ọjà. Now, nígbà míì tá a bá fẹ́ lo concept yìí, ó lè jẹ́ change of character la fẹ́ lò fún kíni, fún reversal.